Ó dáa, ẹ jẹ́ kí n máa fi ẹ́ kí n káàbọ̀ sí apá bí Ọ̀rẹ́bá 247 lórúkọ ìkànnì yìí. Ẹ mọ̀ pé n tó bá ń ṣẹlẹ̀ káàkiri la máa ń sáré mú wá sétí gbọ́yìn. Ṣẹ́yìn náà fẹ́ sóúnjẹ, ẹ fẹ́ bẹ̀rẹ̀ cooking marathon eléyìí tí Hilda Baci tó ṣẹ̀ṣẹ̀ parí, eléyìí tí Dámilọ́lá Adépàrúsí eléyìí tó ń sè lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín torí pé Guinness World Record, wọ́n ti kéde Hilda Baci gẹ́gẹ́ bí current champion, ẹni tí ó sóúnjẹ eléyìí tó pẹ́ jù lọ, individual tó sóúnjẹ tó pẹ́ jù lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Hilda Baci, ẹ pàtẹ́wọ́ fún un. Ó dáa, òní ni wọ́n kéde o, òní tí ṣe ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023. Wọ́n ní Hilda Baci ó ní ó gbégbá orókè, ó ní record yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí èèyàn kan tó wá ṣe oúnjẹ tó pẹ́ jù lọ, tó jẹ́ pé lórí ìdúró lórí ìdúró ló ti ń ṣe oúnjẹ ọ̀hún. Ṣùgbọ́n o, tẹ́ ẹ̀ bá gbàgbé, 100 hours ẹni Hilda Baci ló ń pariwo pé òun ti fi ṣe oúnjẹ, òun ti fi ṣe oúnjẹ ẹ̀, tóun dẹ̀ la ọmọ India ni tó ṣe é ní September 2019, ọmọ orílẹ̀-èdè India, ìyẹn Lata Tondon ní orúkọ ẹni náà. Lata Tondon, Lata Tondon tí wọ́n ń pariwo látọdún 2019. Ìyẹn ṣe oúnjẹ fún ó ṣe oúnjẹ fún 87 minutes 45 seconds. Ìní Lata Tondon ló fi ṣe oúnjẹ ńgbà náà. Ó dẹ̀ ń pariwo ẹ̀, òun ló ṣe oúnjẹ tó gùn jùlọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe cooking marathon. Ṣùgbọ́n ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Hilda Baci, tó jẹ́ pé ọmọ ìpínlẹ̀ Akwa Ibom, ó ṣáná sí gas cooker ẹ̀ báyìí ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023 ní déédéé aago 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní Amore Garden ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe oúnjẹ, ó ṣe oúnjẹ, ṣùgbọ́n òun kọ́kọ́ gbà lérò wípé 90 hours lòun fẹ́ fi ṣe oúnjẹ yẹn láti fi la Lata Tondon tó ṣe oúnjẹ fún 87 hours. 87 hours ẹni Lata Tondon ló fi ṣe oúnjẹ. Ọmọ bíbí orílẹ̀-èdè India ni, ẹ má gbàgbé. 87 hours 45 minutes ló fi ṣe oúnjẹ. Ṣùgbọ́n Hilda Baci ó gbà lérò pé òun fẹ́ ṣe oúnjẹ tòun fún 90 hours lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà tó wá ṣáná sí gas cooker ẹ̀ yìí ní nǹkan bí aago 4 ní May 11, 2023 ní Lẹ́kí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó náà yọjú síbẹ̀, àwọn èèyàn ńláńlá wọ́n yọjú síbẹ̀. Ah, Hilda Baci, Hilda Baci, ọmọ Akwa Ibom ni, ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó ló ń gbé, ó dẹ̀ ṣe dáadáa. Chef ni o, ẹ má gbàgbé, 26 years old ni Hilda Baci ń ṣe o. Ó ní gbogbo, ó fine dáadáa, ó ṣàtìyẹ yín, ẹ má jẹ́ kí n pọ̀ jù. Hilda Baci, current champion, ẹ tí bá ń pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí i. Ìgbà tó parí cooking yìí, sí ìyàlẹ́nu àwọn èèyàn, nígbà tó dé 90 hours, kò dúró. Ah, kí ló ṣẹlẹ̀? Ibo ló fẹ́ dé? Bó kàn ṣe dé 100 hours ló bá dúró. Àwọn èèyàn pàtó, "Hilda Baci, Hilda Baci, current champion, current champion." Wọ́n á bẹ̀rẹ̀ sí ní dúró de Guinness World Record, torí àwọn yẹn wọ́n láti ṣe review ẹ̀, wọ́n láti gbé yẹ̀wò sọ́tún, wọ́n láti gbé yẹ̀wò sósì wípé ṣé lóòótọ́ ni ẹni tó lóun break record yìí, ṣé lóòótọ́ ló break ẹ̀? Guinness wọ́n send message pé wow, àwọn ti rí nǹkan tí Hilda Baci, àwọn ti rí nǹkan tó ṣe o, àwọn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní review ẹ̀, torí pé èèyàn kan ò lè bóbó àwọn Guinness World Record, wọn ò lè bóbó wọn. Tó o bá ṣe lò ṣe, tó o bá ṣe kó o rọgbọ́n dá sí i, ní tó bá ṣe náà máa ló ṣe. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bóyá lẹ mọ̀ ipe bí Guinness World Record bọ́n ṣe ń kéde lónìí tí ṣe June 13, wọ́n ní 100 hours kọ́ ni Hilda Baci fi ṣe oúnjẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé 100 hours káàkiri, 100 hours kọ́ ni Hilda Baci fi ṣe oúnjẹ o. Ó ṣe oúnjẹ fún 93 hours 11 minutes, 93 hours 11 minutes, Guinness World Record. Ẹ náà lọ wò lórí Facebook, wọ́n ti gbé jáde, wọ́n ti announce ẹ̀ just bí some minutes ago ní èní tí ṣe June 13, 2023. Gbogbo nǹkan tó announce kìíní òun ò tí ju bí some minutes ago lọ. Ọwọ́ ọ̀sán lẹ́dẹ̀ wáyé, around 12 p.m. láwà, 12 noon láwà yìí ní June 13. Nǹkan bí eléyìí tán announce ẹ̀ nísìnyí ò tí ju bí 11:30 or thereabout lọ, kò tí ju bí 30 minutes or 40 minutes lọ tá a fi ní kásáré wá ṣe lè. 93 hours 11 minutes in a Guinness World Record ìní wọ́n sọ pé Hilda Baci ló fi ṣe oúnjẹ, kò ń ṣe 100 hours o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló miscalculate àwọn àsìkò kan tó fi ń sinmi. Lóòótọ́, Guinness World Record náà gbà pé èèyàn gbọ́dọ̀ máa sinmi láàrin 5 5 minutes láàrin 1 hour. 5 minutes ló gbọ́dọ̀ fi sinmi láàrin 1 hour ha kó tó di pé wọ́n calculate. Àwọn tí wọ́n ń bá Hilda Baci calculate kinní yẹn, ẹ mọ̀ pé òun náà gbé aago síbẹ̀, wọ́n wá miscalculate time tó fi sinmi. Time tó fi sinmi ó pọ̀ ju 5 minutes lọ láwọn àsìkò kọ̀ọ̀kan. Ìgbà mi ò lè lo 7 minutes, Kó rò pé 5 minutes ló ń lò. Àmọ́ pé àwọn ìgbà míì wà tó yẹ pé ó kàn lè rò ẹ̀ báyìí, àdọ́gbọ́n dúró. Ìyẹn náà ó fi sinmi ní o. Àwọn èèyàn tí wọ́n bá calculate àtàgò tó ń calculate ẹ̀, wọ́n kà yẹn mọ́ eléyìí tó fi ṣe oúnjẹ. Meanwhile, 5 minutes táwọn fi ń rò pé àwọn lọ́n fi ń sinmi, eléyìí táwọn tó bá kúrò ńbẹ̀, bí a tó lọ jókòó, bí a tó lọ tọ̀, tó lọ ṣègbọ̀nsẹ̀, ṣó ti yé yín? Time yẹn làwọn 5 minutes asáré ṣe asáré ṣe pàápàá. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Guinness World Record, wọ́n ní 93 hours 11 minutes ìní Hilda Baci ló fi ṣe oúnjẹ. Hilda Baci, Ida Effiong Bassey, ọmọ bíbí ìpínlẹ̀ Akwa Ibom ní ṣe, ọmọ 26 years old ní o, ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó ló ń gbé. Ó ti ṣe oúnjẹ, ó ti break record náà nìyẹn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé rí Hilda Baci yẹn, ó bẹ̀rẹ̀ ní May 11, ó dẹ̀ parí ẹ̀ ní May 15 láago 10 lálẹ́, 4 p.m. May 11 to 10 p.m. May 15, 2023. Ìyẹn ti Hilda Baci, ó dẹ̀ parí ẹ̀ bẹ́ẹ̀, 93 hours 11 minutes. Ṣùgbọ́n arábìnrin kan wá ń bẹ, ẹni ọdún 24 lòun, 24 years old, Dámilọ́lá Adépàrùsí lórúkọ ẹ̀. Ọmọ ìjọba ìbílẹ̀ Ọyẹ́ Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, Èkìtì State ńlọ ti wá. Chef Dami, Chef Dami tí wọ́n pariwo káàkiri. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣàdédé la rí ọmọdébìnrin tó lóun náà fẹ́ ṣe cooking marathon, òun náà fẹ́ ṣe oúnjẹ. Àwọn èèyàn criticize ẹ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ yẹn ti lo 110 hours kó tó di pé mi bẹ̀rẹ̀ recording yìí. 120 hours ló promise pé òun fẹ́ lò, ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti lo over 110 hours. Ó mì pé tó bá máa fi di bí aago 10 sáago 11 alẹ́ òní, ó gbọ́dọ̀ ṣe tán according to 120 hours eléyìí tí ó promise pé òun fẹ́ fi ṣe oúnjẹ. Ọyẹ́ Èkìtì, Èkìtì lòun ti ń ṣe oúnjẹ tiẹ̀. Dámilọ́lá Adépàrùsì lórúkọ ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní criticize ẹ̀ lórí internet, lórí Facebook, lórí social media pé àkílódé Nàìjíríà bẹ́ẹ̀ ti ń rí, tẹ́ bá ti rẹ́nìkan tó ṣe nǹkan yìí náà, ẹ fẹ́ ṣe. Wọ́n ní ó ṣe ṣe sùúrù kí atẹ́gùn tiẹ̀ fẹ́ sí ti Hilda Baci, torí pé Guinness World Record náà tí ì kéde Hilda Baci pé òun ni current champion kó tó di pé Dámilọ́lá, kó tó di pé ó bẹ̀rẹ̀ tiẹ̀. Àwọn ẹ̀kọ́ wa ní no, ní tó bá ń kálukú ló lè ṣe. Òun náà jáde síta, ó sọ̀rọ̀ kan gbà kan. Màá try láti gbé write up tó kọ wá, eléyìí tó fi ń sọ fún àwọn èèyàn pé gbogbo ẹni tẹ́ ń criticize òun o, kì í ṣe pé torí pé òun lé world record o, òun kàn fẹ́ fi gé e. Ẹ mọ̀ irú ẹni tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn ti mọ̀ already, ṣe mọ̀, lórí internet, lórí social media, àwọn èèyàn ti mọ̀. Popularity ló ń fẹ́ fi gain, ṣe mọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi advert wá fún un. Aha, so ó ní torí ẹ̀ ló ń ṣe òun ṣe dandan kó ń gba world record. Òun appreciate àwọn tí wọ́n criticize òun, òun appreciate àwọn tó dúró tòun, àwọn appreciate àwọn fans òun. Dámilọ́lá Adépàrùsì, Chef Dami, ó sì ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ẹni tó jìn kòtò ó kó ará yòókù lọ́gbọ́n. Ní báyìí, mo mọ̀ yín pé Dámilọ́lá Adépàrùsì, òun náà á ti gbọ́ information yìí pé Guinness World Record o, wọ́n ti kéde Hilda Baci o gẹ́gẹ́ bí the longest cooking marathon eléyìí tí wọ́n ṣe, tó dẹ̀ pé òun ni ó break record yẹn lásìkò yìí for 93 hours 11 minutes. Dámilọ́lá náà kò gbọ́dọ̀ fall sírú nǹkan yẹn o. Ṣe mọ̀ pé 100 hours ẹni Hilda Baci ló ń pariwo káàkiri, ó sì ń jẹ fún 900, 100 hours o. Ọlọ́run ló ní kó lọ dúró ní 100 hours o. Tó bá kó lọ dúró ní bíi 90 hours ló kọ́kọ́ kéde yẹn ni, Guinness World Record bọ́ọ̀ ṣe ní kéde ẹ̀ nìyẹn o. Ṣé mo odidi bíi 7 hours náà máa yọ kúrò nínú hours tó lóun sọ pé òun kọ́ ló ń ṣàánú wa. Ah, ìwọ tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ break record, ọpọlọ nìyẹn o. Ẹ gbọ́dọ̀ fi àsìkò díẹ̀ kún kó yàtọ̀ dáadáa síta ẹni tó ní record yẹn tẹ́lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, Guinness World Record wá yọ o, táwọn ti review ẹ̀ wá yọ o. Aha. So congratulations in advance sí Damilola, Chef Dami. Then ká máa ṣe congratulations lọ́wọ́lọ́wọ́ sí Hilda Baci, torí 100 hours ló ń gbé kiri, ṣùgbọ́n Guinness World Record wọ́n ti kéde pé 93 hours 11 minutes ni. A ní ká sáré mu wá fún yín ni lónìí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Dami yìí, June 9 ló bẹ̀rẹ̀ o. Kílẹ̀ ní èní 13, ó yẹ kó parí ẹ̀ lálẹ́ òní. June 9 ló ń bẹ̀rẹ̀ tiẹ̀, títí di àsìkò yìí ó sì ń ṣe lọ. Kò sí wàhálà, tó bá sì tán tí Guinness náà tí wọ́n bá gbà á, tí wọ́n bá ṣe review lẹ̀. Àtẹ̀gbọ́tán ní bàbá kan náà ló fẹ́ bẹ̀rẹ̀ ńbàdàn.
Nàìjà, Nàìjíríà, Ọlọ́run, Ọlọ́run, ṣé mi náà ní bẹ̀rẹ̀ sí kí n lọ bẹ̀rẹ̀ sí ní tan gáàsì mi báyìí, kí n bẹ̀rẹ̀ sí ní se oúnjẹ? Èmi náà mo oúnjẹ ṣe o, àṣewédú, ṣe oríṣiríṣi nǹkan, àwọn oúnjẹ ìbílẹ̀, àwa ń ṣe yàtì. Ẹ wọ, ẹ jẹ́ n kú òun bẹ́ẹ̀ jàre. Ẹ mọ́kàn ní kí n sáré mélèé wá fún yín ni. Ẹ lẹ́mẹ̀ẹ́ kú kalẹ̀. Ọ̀rẹ́ bá lórúkọ mi o. Ẹ bá ní ṣíà ẹ káàkiri. Ẹ ṣé.